Ìmú àyà kan àbí méjì wá pé ǹjẹ́ ó burú ká pé èèyàn méjì mẹ́ta tọ́ sí nǹkan kan, kò sì lè ṣe fún ju kíni ẹnìkan lọ, ká wá wọ́nà tá fi pé ẹja mú ẹnìkan nù wọn o. Àbí ìdí ń jẹ́ election náà kọ́, ìdí ń jẹ́ bò náà kọ́? Àkọ́kọ́ àyà nú Al-Qur'an al-Karim, ẹ̀yin àfáà, in bá ti ń kẹ́ mọ́ bá ń gbé o. Nínú Suratu Ali Imran, nínú Suratu, qala Allahu azza wa jalla: wa ma kunta ladayhim idh yulquna aqlamahum ayyuhum yakfulu Maryama. Àyà yìí, àyà 44, 44 nínú Suratu Ali Imran. Ọlọ́run rán wa létí ìtàn tó ṣẹlẹ̀ ń pa ìyá ńlá wa, ìyá wa Maryam alayha salam. Maryam, gẹ́gẹ́ bá ti mọ̀ pé Ọlọ́run ṣe lè mọ̀ láti ilẹ̀ kó tiẹ̀ tó di kó bí Ànábì Ìsá alayhi salatu wassalam. Ńgbà ìyá ńlá wa Maryam wà ń kékeré, àwọn tó fẹ́ gbà tọ́ pé irú ọmọ yìí ọ̀dọ̀ mi ló yẹ kó gbé, wọ́n ní èsì èèyàn kan, kìí ṣe èèyàn méjì, kìí ṣe èèyàn mẹ́ta, láwọn àlfáà àgbà náà, láwọn ẹni Ọlọ́run. Ọ̀rọ̀ wá di pé tọ̀, tàwa ni ó gbà tọ́ nù yín? Al-Kùránì ní tí wọ́n ṣe náà ni pé idh yulquna aqlamahum ayyuhum yakful. Ọ̀dà, bí bàtàwà náà pé ẹjá ta ókọ. Ẹni ókọ ẹ bá jáde nínú yín, ọ̀dọ̀ rẹ̀ ní kíní. Ókọ ta ló jáde ń jọ́ náà jẹ̀mọ́? Àmọ́mọ̀kẹ́ mọ́, wa kaffalaha Zakariya. Ànábì Zakariya lókọ ẹ̀ jáde, yá ọ̀dà, ìwọ ló gbà tọ́. Àkọ́kọ́ ẹ̀rí nìyẹn. Nínú Al-Kùránì bákan náà, eléyìí nínú Suratu Safat, Suratu Aya 141 ní Suratu Safat. Ìtàn Ànábì Ọlọ́run kan lọ́lọ́run tún sọ ń bẹ̀ náà, Ànábì wa Yunus alayhi salam. Wa inna Yunus lamina al-mursalin. Idh abaqa ila al-fulki al-mashhun. Fasahama fakana min al-mudhadin. Fasahama fakana min al-mudhadin. Ọlọ́run ní ẹrú wa, Ànábì Yunus. Ńgbà alayhi salatu wassalam. Ńgbà àwọn èèyàn rẹ̀ ṣe tó dùn, ó jáde kó ń lù fún wọn. Ó jáde kó ń lù, ọ̀rọ̀kọ̀ ojú omi tí ń gbérò ọwọ́. Al-Kùránì júwe ọkọ̀ ojú omi yìí pé al-fulki al-mashhun, filled up, ọkọ̀ ojú omi tó kún kẹ́kẹ́, tọ́bẹ̀ lè má gbàgbà àyè èèyàn kan tó kù náà lọ gá, ẹ̀yin náà wọlé. Òun l'Ànábì Yúnúsà wọ̀ ǹjọ́ náà, alayhi salatu wassalam. Wọ́n wá dójú agbami, ọkọ̀ ọlọ́mọ́. Wọ́n wá láti pọ̀jù nínú ọkọ̀ yìí ni o. A ti pọ̀jù nínú kíní? Kò sí tó kù ju pé inú kẹ́nìkan volunteer àti bẹ́ sódò, àbí ká ju ẹnìkan sí odò. Ó wá kù ẹni tí ó volunteer rẹ̀. Kí ni wọ́n èèyànjú ẹ̀ ǹjọ́ náà jàmá? Kí ni wọ́n èèyànjú ẹ̀? Fasahama fakana minal mudhadin. Qala al-imam Ibn Abbas radiyallahu anhuma. Fasahama ay fa aqra'a. Ànábì Yúnúsà bá gbà pé ẹ jẹ́ wọ́n ta kúrẹ́ fún wa. Kí là ń pè ní kúrẹ́? Ẹ ra tákàdá, ẹ ju kálámù lẹ̀, ẹ ju owó lẹ̀ bí ó bá kọjú sí, tá a fẹ́ fi mọ ta láàmú nínú ẹ̀yin èèyàn wọ̀nyí. Gẹ́gẹ́ bí èrò Ọlọ́run, Ànábì Ọlọ́run tí wọ́n ń tijú gbà, bàbá tí ẹ̀ wá ju gbogbo àwọn èèyàn sínú odò. Kò gbọ́dọ̀ jẹ́ Ànábì Yúnúsà, orí rẹ̀ gan ni kúrẹ́ àlọ́ o. Ànábì Yúnúsù ó di pé wọ́n jù sínú odò. Gẹ́gẹ́ bí ètò Ọlọ́run, bí wọ́n ti ń jù sínú odò, àbóhun lọ bẹ́ sínú odò fún rẹ̀, rìwáyà méjì ni. Olúwa ní kẹja kan ó ti wà ń sàlẹ̀, ó gbé mì. Gbogbo ìtàn ilẹ̀ ti mà. Ní ta fẹ́ lò ń bẹ̀yẹn ni pé kí ni wọ́n mú pé Yúnúsù lọ́kàn o. Ní ta ń pè lẹ́lẹ́kṣẹ̀ náà nù.
Ó di mélòó jàmá? Bàbá kò ná Al-Qur'an al-Karim ń bọ́ lọ́kàn, Ìmáàmù Ridwan ti sọ fún ẹ̀yin ìmáàmù, kí lọ́kàn lẹ́yìn Al-Qur'ani? Ìmáàmù tó bá ní ti súnnà ti jẹ́, kìí ṣe ìmáàmù tọ́lọ́run àtànẹ́bí o. Tọ̀, ìjẹ́ èyàn fi jẹ ìmáàmù ní Al-Kitabu wa Sunna. Ẹ̀yẹn ká bọ́nu súnnà nẹ́bì náà. Ìyá ńlá wa sallallahu alaihi wasallam. Ìyá ńlá wa Aisha inú àdífì tí ó fẹsẹ̀ rinlẹ̀. Alhadithu mukharrajun fi sahihayn, fi sahihayn. Hadithu grade 1 ni, in bẹnu Sahih Bukhari, in bẹnu Sahih al-Imami Muslim. Qalat radiyallahu anha, kana Rasulullahi sallallahu alaihi wasallam idha arada safaran aqra'a bayna nisa'ihi fa ayyatuhunna kharaja sahmuha kharaja biha ma'ahu sallallahu alaihi wasallam. Inú sísí ànẹ́bì tó dá táwa náà gbọdọ̀ máa ṣe. Bá ànẹ́bì bá rìnrìn àjò, ìrìn àjò tí è ṣe jọ́ kan, jọ́ méjì, jọ́ mẹ́ta lórí ẹsẹ̀, lórí ẹṣin. Ó yàtọ̀ fún ìtawà ń dánwò lónìí, ọwọ́ pléènì láàárọ̀ dékò lẹ́yìn wákàtí kan àbí kọ́mọ́ tó bẹ́ẹ̀. Ìrìn àjò ànẹ́bì ìrìn àjò tí ó pẹ́ ni. Ìmá wá necessitate pé kọ́kan náà àwọn ìyá ńlá wa, àwọn ìyàwó ànẹ́bì ó tẹ̀lé. Ẹ̀yin ìmáàmù, ẹ sì gbọ́dọ̀ wá ní ìyàwó kan tí ó gbóhùn ní báàgì yín o. Pé àwọn ní máa tẹ̀lé bàbá travel, kódà o, kódà o. Ogbò ìmáàmù tí wọ́n bá mọ̀ pé àwọn ọ̀kan náà àwọn ìyàwó ní máa bá ìmáàmù travel, kódà o, ànẹ́bì ẹ ṣe bẹ́ẹ̀ o, sallallahu alaihi wasallam. Gbogbo wọn náà ló sì wù pé èmi ní lọ, ìwọ ló lọ. Ìyá ńlá wa Aisha níbò ni ànẹ́bì yàn yọ́ takórí àfún wa. Ìyẹn ni pé ara ó kọ, àbá gbogbo ọ̀nà táa fi select ipé inú ẹ̀yin tí ẹ gbogbo yín náà lẹ́lẹ́tọ̀ sí kẹ́ tẹ̀lé mi, àmọ́ ń lè mú lọ́wọ́ ju kíní, ju èèyàn kan lọ. Wọ́n wà tábẹ́ wọ́n mú ẹnìkan. Àwọn àlùfáà ní tí ń jẹ́ election náà nù. Election separated from democracy. Ṣé gbàgbé bá ti ń tò? Bàbá yanjú ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ tán á padà wá padà síbi election in a democratic system pẹ̀lú ògo Ọlọ́run. Àmọ́ àìyanjú ẹ̀ báyìí, òun ló fi di pé ariwo yìí pọ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo ìgbà la máa jà ọdún mẹ́rin mẹ́rin. Ẹ lọ, ẹ má lọ, ẹ dìbò, ẹ má dìbò. Àti mú Al-Kùránì, ẹ́ àmú súnà Nábì sallallahu alaihi wasallam. Èwo lọ́kàn? Àwọn sọ̀hábí Ànábì á mú àwọn náà. Kí làwọn sọ̀hábí náà ṣe tá lè rí mú ń bẹ̀ pé ẹ̀hìn, wọ́n máa ṣe báyìí náà. Kódé eléyìí tí ẹ fẹ́ wà more relevant to ọ̀rọ̀ tá ń sọ yìí. Kò sí nǹkan kan tí ó wà relevant inú ọ̀rọ̀ Ọlọ́run àti tànẹ́bí o, àmọ́ ṣé mọ̀pọ̀ kan súnmọ́ kan jù kan lọ. Ọ̀rọ̀ wọn fẹ́ yan olórí leléyìí tí mo fẹ́ sọ yìí. Olórí wa Umar bin al-Khattab radiyallahu anhu, nígbàtí ọlọ́jọ́ dé, Umar bin al-Khattab ṣàárẹ̀ fúnjọ́ díẹ̀, àmọ́ ti mọ̀ pé àárẹ̀ ọlọ́jọ́, torí pé ẹni tí wọ́n gún ní nǹkan lórí wọn ni, radiyallahu ta'ala anhu. Yá, bọ́lọ́wọ́n bá ní ẹ̀mí ò tí ìṣẹ̀tán tí ó bọ́ lókù o. Àmọ́ báyìí, ó fún ọ̀gá wa Umaru láyè àti ṣètò succession ti ẹ̀ kalẹ̀. Pẹ̀tọ́ bọ́lọ́n bá ní báyìí náà ní ọ já sí o. Àwọn báyìí lọ́kàn o. Method wo ni Umaru lò nínú àkọọ́lẹ̀ tó lẹ́rìí? Umar radiyallahu anhu nínú gbogbo àwọn sọ̀hábí Ànábì, ó mú àwọn mẹ́fà péré. Àwọn mẹ́fà. Ẹ dákun, sáwọn mẹ́fà làwọn sọ̀hábí? Wọ́n pọ̀, àmọ́ Umaru wo àwọn mẹ́fà. Àwọn mẹ́fà wo ló mú? Uthman bin Affan, Ali bin Abi Talib, Abdurrahman ibn Awfin, Sa'adun ibn Abi Waqqas, Az-Zubair ibn al-Awwam, wa Talha ibn Ubaydillah ridwanullahi alayhim. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí Umaru ní láàrin yín kí wọ́n yẹn nìkan, kò gbọ́dọ̀ jáde kúrò láàrin ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà yìí.
Umaru sì fòfin ilẹ̀ fún wọn pé gbogbo ń tẹ́ bá sì ṣe kò gbọdọ̀ jọ mẹ́ta lọ lẹ́yìn tóun bá kú. Kọ́dà nú ètò tí Umaru ṣe kalẹ̀, gbogbo ń tà ń wá kí ní a nípìlẹ̀ nú ṣẹ̀ríà, tẹ́nìkan ma wá sọ fún wa pé à ní nǹkan kan là fi ń wá kí. Ẹ wo tí Umaru ṣe. Umaru wá ní ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà yìí ni mo ní ẹ̀yẹn nìkan nú yín o, àmọ́ máa mi Abdullahi bin Umar liyashhada wa laysa lahu minal amri shay. Èèyàn observer fún yín. Ẹ gbọ́dọ̀ ṣe nǹkan kan lẹ́yìn Abdullahi bin Umar, ó gbọ́dọ̀ wà ń bẹ́ àmọ́kọ̀ kan o. Never ẹ gbọ́dọ̀ ró kan o. Ẹnìnà. Wọ́n ní Umaru tún gbófin mí kalẹ̀ pé láàrin ijọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí kẹ́ tó yan ẹnìkan nú yín, ẹnìkan nú yín ò gbọ́dọ̀ máa ṣe ìmáàmù òrun ní masalasi Ànábì. Kọ́mọ̀ wà jọ bí pé bá Ànábì ti ṣe kalẹ̀ pé nígbà Ànábì ti ní murru Ababakrin falyusalli binnas. Ànábì ti júwe Abubakar kalẹ̀ pé nígbà tó wọn bá ti lè kírun mọ́ o, ìwọ ni ó máa kí, òun ni òjò dìjà. Ya ẹni ọkàn náà ni lójú ayé rẹ̀ ló ti lóhun ní kó máa kírun. Umaru prevent yẹn, ó wá yan Suhaibu Arrumi, sọ̀hábẹ̀ mi pé ìmáàmù ọjọ́ mẹ́ta yìí ni wọ́. Lẹ́yìn ọjọ́ mẹ́ta, ìmáàmù rẹ̀ lapse, ìmáàmṣípù rẹ̀ lapse. Ọgbẹ̀ ni wọ́n bá yàn ní ó padà. Tọ́rà Ànábì náà ni ìmáàmù, Abubakar náà ẹgbẹ́ ni ó bá jọ lórí ẹ̀sìn nígbà ní tó jọ lórí ìlú, òun náà ni ìmáàmù. Ẹ wo ètò yìí bí Umaru ti gbé kalẹ̀, radiyallahu anhu. Ńgbà wọn wá tíṣẹ̀lẹ̀ṣẹlẹ̀ tán tí Umaru tọ́lọ ní kọlọ́jọ́ dé. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí gẹ́gẹ́ bí àṣẹ, wọ́n wá pàdé. Àkọ́kọ́ pàdé tí wọ́n pàdé, Abdurrahman bin Auf radiyallahu anhu, wọ́n lóun lọ́kọ́ sọ̀rọ̀ ǹjọ́ náà. Ẹ máa wo process. Ẹnìkan nú yín náà la gbọ́dọ̀ yàn, a lè yan olórí mẹ́fà. Abdurrahman bin Auf wá ní inú àwa mẹ́fẹ̀ẹ̀fà yìí, ẹ jẹ́ á díra wa kù sí mẹ́ta. Bóò ní ó ti jẹ́ kẹ́nì kọ̀ọ̀kan nú wọ́n step down fẹ́nìkan. Ya ìwọ ni mo rò pọ̀ tọ́ sí. Wọ́n ní bó ti wí bẹ́ẹ̀ tán, Az-Zubairu dìde. Ó lóun step down fún Uthman bin Affan. Talha náà dìde, ó ní mo step down fún Aliyu ibn Abi Talib. Sa'd ibn Abi Waqqas, ó ní wa Abdurrahman gan lèmi step down fún. Seamless process. Nínú àwọn mẹ́fà, ọkà àwọn mélòó? Nígbà ó kọ àwọn mẹ́ta, Abdurrahman bin Auf wá kọjú sáwọn méjì tó kù. Ó ní lẹ́tí rí àwa mẹ́ta náà lákù. Jàmá àwọn mélòó ló kù? Uthmanu, Aliyu àti tani? Abdurrahman ibn Auf radiyallahu anhum ajma'in. Abdurrahman bin Auf ní ta nínú ẹ̀yin méjèèjì tí mo dájú kọ yìí, tí ó yọra rẹ̀ kúrò nínú réèsì yìí, òun láwàá gbà pé kó yẹn ẹnìkan náà méjì tó kù. Àwọn olẹ́lẹ́sìn ìgbọ́n ògbélé ìdìsìn. Ta ni ó yọra rẹ̀ kúrò from the race? Orí rẹ̀ wá ní responsibility of choosing nínú àwọn méjì tó bá kù. Wọ́n ní gbò wí báyìí, Usmanu dákẹ́, radiyallahu anhu. Aliyu náà fọ́n, radiyallahu anhu. Abdurrahman bin Auf bá ní ọ̀dá èmi yọra mi. Nígbà pé wọn wá ẹyẹ ń bẹ̀, wọn ò wówó ń bẹ̀. Àwọn ní hádà irú èyí táwọn Professor Olóyèdé ń sọ fún yín láàárọ̀ ni. Interest Islam ló wà lẹ́mìí tí wọ́n, kìí ṣe do or die. Ó ní wọ́n bá rí bẹ́ẹ̀, mo yọra mi. Àmá àti agree pé ńgbà mo ti yọra mi un, èmi lókù tí ń mú kan nù ẹ̀yin méjèèjì. Wọ́n láwọn gbà bẹ́ẹ̀. Ọ̀tán síbẹ̀ wọn o. Ìtàn tó lákọọ́lẹ̀ ni o. Wọ́n ní for the next Sẹ́mọ̀ kíjọ́ mẹ́ta ni Umaru fún wọn? Gbogbo èyí tá ń wí, ìjọ alákọ̀ọ́kọ́ Umaru kú gbára níjọ́ tó kú ní gbogbo eléyìí ṣẹlẹ̀. Abdurrahman bin Auf ó wá kéde ẹnìkan kan náà méjèèjì lọ́jọ́ kìíní, lọ́jọ́ kejì. Nígbàtí ó fi dijọ́ kẹta, ẹgbẹ́ kí ni wọ́n ní Abdurrahman bin Auf ń ṣe? Gbogbo ẹni tí ó nílàáká ìta lè bí pé kí lórí sáà méjèèjì. Wọ́n lá Abdurrahman bin Auf wá ń lọ bá wọn. Wọ́n lọ bá wọn. Kọ́dà lákọọ́lẹ̀ àwọn tó kọ̀tán ní wa sa'ala an-nisaa fi juhrihinna. Kọ́dà Abdurrahman bin Auf, ibi táwọn obìnrin ìgbà náà wọ́n èé jáde máa rò pọ̀ máwọn ọkùnrin báyìí, wọ́n lélé tí wọ́n nínú ilé, wọ́n ní ayé kí ayé àwọn obìnrin ní. Abdurrahman bin Auf ní ẹ jẹ́ ń bá wọn sọ̀rọ̀. Ó bi àwọn obìnrin tí ń bẹ nínú ilé wọn pé inú Usmanu àti Ali, taniwọ́ náà rò pọ̀ yóò lídì wa? Consultation. After 3 days of consultations, Abdurrahman bin Auf ó ní bí è bá ṣe bóyé èèyàn méjì àbí mẹ́ta, gbogbo àwọn tóun bí Usmanu ni wọ́n mú. Ó sì sọ bẹ́ẹ̀ fún Usmanu, ó sọ bẹ́ẹ̀ f'Àlí náà. Àlí lọ́kọ́ ṣe bẹ́yà fún Usmanu pé bọ́ bá ti rí bá wọn yá náà nù. In táwọn sọ̀hábì Annabi ṣe, Ridwanullahi ta'ala alayhi. Tọ́. Àti yan democracy. Àti yan kíni? Kò sì ń repeat ẹ̀. Kò necessarily mean ní pé ńgbàtà bá ti ní democracy ò dáa, election ò ṣe kíni? Election ò dáa. No.